Aláròye máa wí o.
Ẹ kú ojú lọ́nà o, ọjọ́ 5 oṣù yìí ni Bob Risky máa jáde lọ́gbà ẹ̀wọ̀n. Bá a dájọ́ ọjọ́ á pé, bá a dóṣù ó di dandan kóṣù náà kó. Ọjọ́ 5 oṣù kẹjọ ọdún yìí ní gbajúgbajà ọkùnrin tó sọra rẹ̀ di obìnrin tó sì máa ń múra bíi obìnrin pẹ̀lú ọyàn àtọwọ́dá rẹ̀ ní Idris Okuneye, ẹni táwọn èèyàn mọ̀ sí Bob Risky, máa jáde lọ́gbà ẹ̀wọ̀n Kirikiri nílùú Èkó tó wà. Láti nǹkan bíi oṣù 5 sẹ́yìn báyìí ni adájọ́ ilé-ẹjọ́ kan lẹ́kọ̀ọ́ ti ṣèdájọ́ rẹ̀ lórí ẹ̀sùn ìṣe owó náírà ilé wa báṣubàṣu níta gbangba tí wọ́n torí ẹ̀ sọ ọ́ sẹ́wọ̀n. Ẹ̀wọ̀n oṣù 6 ni wọ́n sọ pé kó lọ́ọ́ ṣe ní Kirikiri tó wà nílùú Èkó. Ṣùgbọ́n ẹ̀rí wà báyìí pé ọjọ́ ẹ̀wọ̀n tí wọ́n dá fún un máa tóó pé tó sì máa jáde láhàámọ̀ ọgbà ẹ̀wọ̀n tó wà láti ọjọ́ yìí lọ́jọ́ 5 oṣù kẹjọ ọdún yìí. Ọ̀kan lára àwọn wọ́dà tó ń sọ Bob Risky tí kò fẹ́ẹ́ dárúkọ ara rẹ̀ fáwọn oníròyìn síta ló kọ́kọ́ jẹ́ kí àṣírí ọ̀rọ̀ náà tú lásìkò tó ń báwọn oníròyìn sọ̀rọ̀ láìpẹ́ yìí. Ó ní ọjọ́ Ajé Monde ọjọ́ 5 oṣù kẹjọ ọdún yìí ni wọ́n máa tú Bob Risky sílẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n Kirikiri tó wà. Bákan náà ni lọ́ọ̀yà kan tó ń ṣojú rẹ̀, Ọ̀gbẹ́ni Ayọ̀ Olùmọ̀fin, tó ṣojú rẹ̀ nílé-ẹjọ́ láìpẹ́ yìí fìdí rẹ̀ múlẹ̀ fáwọn oníròyìn pé gbogbo ètò ló ti parí lórí bí Bob Risky ṣe máa jáde lọ́gbà ẹ̀wọ̀n tó wà lọ́jọ́ Ajé Monde ọjọ́ 5 oṣù kẹjọ ọdún yìí. Bẹ́ ò bá gbàgbé, ọjọ́ 5 oṣù kẹrin ọdún yìí ni wọ́n ṣèdájọ́ rẹ̀ lórí ẹ̀sùn ṣíṣe owó ìlú báṣubàṣu níta gbangba, èyí tí àjọ tó ń gbógun ti ẹ̀sùn ìkówójẹ àti ṣíṣe owó ìlú báṣubàṣu, Economic and Financial Crimes Commission (EFCC) fi kàn án. Ẹ̀wọ̀n oṣù 6 gbáko pẹ̀lú iṣẹ́ àṣekára lọ́gbà ẹ̀wọ̀n ni onídàájọ́ Abímbọ́lá Àwògbọ́rọ̀ jù ú sí gẹ́gẹ́ bíi ìjìyà ẹ̀ṣẹ̀ ohun tó ṣe. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.